Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọlọ́run máa gbé yín lérè.
Àmín.
Ọlọ́run á dùn yín nínú.
Àmín.
Ayọ̀ yín á kún, ayọ̀ yóò ní dìbàjẹ́.
Àmín.
Ẹ máa ráàánú gbà.
Àmín.
Ojú ni alákàn fi ń ṣọ́rí o. Ṣó ti yé yín? Ọlọ́run tó gbé yín ga kò ní rẹ̀ yín sílẹ̀. Ẹ dẹ̀ bá Mr. Yomi náà sọ̀rọ̀. This African man is a devil, is ṣe lẹ́ẹ̀kejì, ó máa ṣe lẹ́ẹ̀kẹta.
All right.
Betrayer will always be a betrayer. A liar will always be a liar.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ni mú wa o.
All right. All right.
Ìyẹn mo ní kí n sọ fún yín.
Ẹ ṣe. Ta ló bá wọn parí ìjà? Orí platform wo náà ti parí ìjà? Ẹ wá ń béèrè owó, ẹ ní Yomi gbowó, Yomi ṣègbà ìtẹ́ ẹgbà ta ní kẹ wá ṣàkáǹtì ṣe ti ṣàkáǹtì tiẹ̀. Ìtẹ́ ìgbà tọ́ ní kẹ wá ṣàkáǹtì, òun kọ́ ni bàbá ń sá kiri yìí. Bàbá, ẹ wá ṣe ṣò máa pe Mr. Muiwa. Mr. Muiwa ò lè lọ bẹ́ẹ̀, máa fẹ́ pè wọ́n pa. Kọ́ má tún flag mi. Mr. Muiwa ò gbàgò wa mọ́. Ṣó ti wá tán náà nu? Ṣó ti wá tán náà nu? Ṣó ti wá tán nìyẹn? Ṣó ti wá tán nìyẹn? Ṣó ti wá tán nìyẹn? Ṣe ti rí Mr. Muiwa gbàgò mi? All right. Perry, sórí pé Mr. Muiwa ò gbàgò mi. Mr. Muiwa ò gbàgò mi.
Me that I no dey inside the car comot. So after they reach the show wey dem wan take call am for show, soldier and police wan carry am go for the show. So after they perform finish, I see carry am enter my car. That's Lagos now.
Deborah wá ṣàdúrà.
For that place.
Deborah máa bọ̀ lókè wá ṣe prayer fún wa.
Ṣé No, no fight.
Him fight that day?
The only that friend ní job gbèrú. The friend no touch am. So he wan come down, na him I tell am say, "Oga, no come down. If you come down, those guys no get joy. They fit knack you juju, they fit knack anything." Na that him friend come knack him, say, "Man, no go am." So the friend go meet am, go the door, say, "Ọ̀rẹ́ mi wá come down now." No, beg am, beg am, beg am, no be na go sit down. But he sit down the owner of the car, for the owner of the car, seat of the car.
Ó dùn mí pé fóònù Ọlọ́run ló mọ fóònù òṣì tán fi record driver yẹn. Òun ni ò jẹ́ kí fídíò driver yẹn kó go viral because wọ́n record kíní yẹn dáadáa. Nǹkan tí ó jẹ́ kí fídíò driver yẹn kó go viral, the phone, bóyá fóònù China náà fi record ẹ̀ ní, background yẹn ò tiẹ̀ dá rárá àti rárá. Abẹ́ notice, àwọn èèyàn ló ń ṣe analysis lé lórí yìí. Òun ni ò jẹ́ kí fídíò driver yẹn kó go viral lórí Instagram because wọn ò record ẹ̀ dáadáa.
So the one sit down for middle, the friend sit down for the driver side. So for that place, if I go like no be line, if I go sit down back, and the friend sit down back.
Rántí.
He go come enter, come go out, come come back, come dey cross line, friend, friend, come dey cross line,
As Reach house from the party.
So After the place, come down, come go meet him friend for the other side, for the party.
Ẹ power tap náà, ẹ jọ.
So Dey blow the friend.
Ẹ yóò wọ 50,000 kí n tó gbé yàn gòkè.
Dey blow am, dey blow am. Na him I come touch the Glass.
Blow. He hand cut the glass.
The glass go to break the glass of my motor. For that place, na him friend run. And the friend hear Na bottle.
BTO.
He break. You know say na glass of motor break.
So we already know the timeline leading up to Mohbad's death. He had had a performance, a show to do in Ikorodu about 2, 3 days before his death. So while he was at that show, we knew he got into a fight with his friend Prime Boy, and in that process he sustained an injury. And then they got home and the injury increased, and then they had to get drugs, call a nurse, injected him, and he dies. So we've heard those narratives. We've heard the point of view of Wunmi. We've heard the point of view of Prime Boy. These are people who have been arrested multiple times, Called in for questioning, and they've said their piece.
Ẹ̀gbọ́n Kúnlé.
Finally, we are
Ẹ̀gbọ́n Kúnlé, ẹ̀gbọ́n Yomi àti African TV ti parí ìjà. Ta ló gbọ́ sí? Ta ló gbọ́ sí? Perry, ṣó ò gbọ́ sí ni? Hmm? Hello.
Hello.
Ṣé wà?
Africa sábò wà jàre, happy Easter.
Same to you.
Ṣé Africa tó sábà fi fún petition tiẹ̀ tí ò fẹ́ sá lọ tó ló lẹ́jẹ̀ ìlú ló sọ pé àwọn ti parí ìjà?
Ẹ́.
Bóyá nínú dream ẹ̀ ni. Ṣé Africa tí ò yọjú sí kinní tó ń sá kiri, tó ní òun tán pè pé kó wá yọjú sí petition tí òun kọ fún, tó ló ní BP, tó ló ní blood pressure?
Ó ní BP.
tó ló wá lọ́pàá Parí ìjà, ó ń sá kiri ni ẹ ó ń sá kiri ni ó ló bí a tó fẹ́ ni ó wì tiẹ̀ ni ọ̀pẹ́ pé lójú àlọ́ ìfẹ́ sáà parí ìjà yẹn. Tó ń tó ṣẹlẹ̀ nìyẹn.
All right.
Wọn àti parí ìjà kankan.
All right.
Òun Yomi.
VDM.
Bàálàtì wọ́n wà lórí bàálàtì ẹ̀ka wọ́n wà lórí platform Lenchi right now. Wọ́n ń bá wọn parí ìjà.
Mo ń bọ̀, jẹ́ ń gbé. Ó yá, nìṣó ń bẹ̀, agbègbè mi, nìṣó ń bẹ̀, nìṣó níbẹ̀ lẹ́ńṣì.
I pray Mohbad gets justice. But that justice, like I told
Any money being put down to say that is what motivated me. Just like every other case that I've done, I just want to help my country because I can't do this in Japan. I can't do this in China. I can't do this in America. The only place I can express and exercise this kind of liberty is my country. And the only way I can play the part and change the narrative for my country is to pick a particular department or an idea in my country that I can move forward. So I want to apologize also to everybody that will feel offended that we are touring the path of peace. It might get you angry. It's not because we are cowards.
Ẹ máa bọ̀ lókè, ẹ máa bọ̀ lókè.
But it is still going to give us more time because the energy we're going to spend. Look at the things that we lost. I was pursuing the case in Alagbon. They took my case from Zone 2 back to Panti. If I was standing before the AIG, maybe he would have listened to me on why the case should not be taken back. Or I would even compel him, sir, take your stand. Tell them you will finish up this case before you transfer it. Then he will listen up. But unfortunately, before I could come back, so there were so many colossal loss and damages. And it's because our disunity. And that's why I'm going to be calling on every other person. Irú bossman bó ṣe wà yẹn sìn, ó sì máa ra mọ́tò tí ó ní mo wá owó mọ́tò.
Níbo la máa tọ́ṣì lónìí?
Ó yìí máa ra mọ́tò yẹn fún mi.
Kid Boss.
Because tí ó bá rà, àjà ò lè parí.
How are you?
And that is to tell you that at the end of the day, peace is. No, kò sọ̀rọ̀ ẹni because he said he wanted to give me motor that time. That I should go and carry one car. And I didn't go and carry it. So now you have to give me the car. So basically, I want to say thank you to every other person that were part of the meeting.
Kí ni ká sọ̀rọ̀, Kid Boss?
So, ẹ̀yin obìnrin, ẹ má kí ló bí yín o, àwọn ọkùnrin yàtọ̀. How we see things is different from how
Nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ náà ni.
Ta la fẹ́ drag lónìí? Ta la máa drag?
As a matter of fact, we are the
Èní lọ́jọ́ Sunday, ṣáà máa drag
ká tó feed ìyàwó, ká tó feed ọmọ, ká tó san bill, yàrá ara tó máa yẹ káàkiri.
Tó bá drag wa, ṣáwa máa gbẹnu dání ni.
Don't think that we don't like.
Wọn ò drag wa mọ́, ṣé wọ́n sì ń drag wa ni?
One.
And it is when we have a peaceful atmosphere, we can be able to account those responsible for
Èmi ò mọ̀ náà.
Oh, drag No, àfẹ́ yẹn ń bì jàre.
taking Mohbad's life. They are And we will get that justice very shortly.
Ẹ wo nǹkan tí Perry kọ.
So I want to say thank you to everybody.
Ẹ́
Ẹ wo nǹkan tí Perry kọ. Àfẹ́ lè àfẹ́ lè jọ.
Kí ni Perry?
Ẹ̀gbọ́n oní ẹ̀gbọ́n onígẹ̀gẹ̀ yẹn, àfẹ́ wọn bí.
Kí ni Perry? Ẹ já sí.
Ẹ̀yẹ ẹ àfẹ́ yẹn jàre.
Fọ́tò ẹ̀ tiẹ̀ dànù. Fọ́tò ẹ̀ máa bẹ̀rẹ̀ lórí fọ́tò tìyẹn láti máa gbé síta sí.
Ìyẹn ò relevant jọ, ẹ wò, ẹ má jà fún yẹn ní.
Yẹ mi ò Perry, ẹ má yà fún yẹn ní fi ẹ.
Ẹ fi yẹn lẹ̀ jàre, ó ti kéré.
Ọmọ mi Ṣé ní ìta tiẹ̀ tí wàá rí píkṣọ ẹ̀yà aṣọ ọmọ kékeré ni ọmọ kékeré ìdá láàmú.
Nǹkan tí bàbá táwọn òbí ẹ̀ ṣe tán fi tálákà náà ló náà tún gbé gbá ẹ̀ ló náà tún gbé.
Bàbá lọ́ba náà máa fìyà jẹ ọ́ níta tó bá ti drag mi báyìí, máa drag bàbá lọ́ba dànù.
Ó better. Kí ni
Bá drag bàbá dànù.
Àwọn Yenusi GoFundMe nìyẹn.
mi wò
Kid Boss, àwọn Yenusi GoFundMe nìyẹn. Àti Mufe Olóòṣàkó justice for Mohbad, àwọn ilẹ̀ ń ké sí yẹn. Ẹ gbọ́dọ̀ porúkọ wọn kẹ́ má fìdá lálẹ́ gàràgà àwọn bàbá oní worldwide frame.
Àwọn ẹ̀wọ̀
Àfòkù ọmọ gba frame. Ẹ ó lágbára o.
Kí lẹ rí sí settlement yìí báyìí? Is it for Àwọn Yomi àti Uncle Yomi àti African TV?
Settlement wo? Wọn ò lè jọ ṣe láéláyé.
No, the settlement the settlement is
Wọn ò lè jọ ṣe láyé.
Òun náà mo fẹ́ sọ o. Ó yẹ kí a
Wọn ò lè jọ ṣe láyéláyé. Kò lè possible.
Ó dàbí pé settlement yẹn, wọ́n fẹ́ kọ́kọ́ jọ parí ìjà àwọn. Mọ̀ pé wọ́n ní Uncle Yomi competition against wọn or something like that, but I thought it's a good idea ṣá, but ẹ mọ̀ pé nígbà míì náà, you don't create enemies for yourself. Òun wọ́n máa jọ, wọ́n lè jọ máa kíra wọn. Èèyàn máa ń fọwọ́ gbogbo àgbàlagbà máa fi ń yà fún màálù. Wọ́n máa jọ máa kíra wọn normal normal, kò ní wọ́n máa pẹ́ àwọn kì í ṣọ̀tá ara wọn.
Wọ́n má jọ ṣiṣẹ́ papọ̀.
Ẹ but wọ́n lè má jọ ṣiṣẹ́ papọ̀. Kid Boss, ṣé nǹkan tí mo sọ ti yé yín? They are not enemy.
Because
Justice for Mohbad ló ní kálukú wá ṣe.
Àwọn African TV, wọ́n ti mọ̀ ju o, wọ́n mọ̀ ju o, wọ́n mọ̀ ju Yomi lọ o. Ẹ mọ̀ pé wọ́n ti bẹ̀rẹ̀ tipẹ́, so wọ́n a lot of things ti bàjẹ́ gan through them. So I'm not going to advise that.
Kid Boss, Kid Boss, Kid Boss, ẹ mọ̀ nǹkan tèmi ń sọ ni, ẹ mọ̀ nǹkan tèmi ń sọ ni.
Yes, ma.
Ṣe ibi tá a bá ń jà bíi ká kúkọ́ ẹ̀hún African TV ń sọ láàárọ̀ yìí pé tí bọ̀dà Yomi bá arrest òun, tóun bá wà lẹ́wọ̀n, àwọn ọmọ òun, òun náà àwọn ọmọ kéékèèké, ní pé kí làwọn ọmọ yẹn máa feel. Ṣe rí ngbà míì èèyàn máa ń wò pé there are some things that you just let go because of àwọn because wọ́n ní pé tí kinní kan àwọn erin, àwọn tí kinní kan bá, tí erin méjì bá jà, koríko bẹ̀ àwọn ni wọn ò ní gbérí. Even if at all tí irú tó bá arrest African TV lóòótọ́, ó máa affect àwọn ọmọ ẹ̀. Èèyàn dẹ̀ nífẹ̀ẹ́ ṣèkan tó jẹ́ pé ó máa bá àwọn ọmọ yẹn wí. So the best thing is they should just settle. Mi ní pé kọ́jọ ṣe o. Ṣé nǹkan tí mo sọ ti yé yín? They should just know that you are not my enemy, I'm not your enemy.
I know. Yes, I understand.
Ṣé nǹkan tí mo sọ ti yé yín? So
I understand. Mo understand yín perfectly well. I am just saying that àwọn ìdí tí wọn ò fi ní jọ ṣiṣẹ́ papọ̀. One of it is that the man knows a lot and he has ó ti by lot jẹ́. So we don't even want anybody that will come and compromise. Aunty Debbie, good morning. Welcome. Ṣé ẹ mọ̀ pé throughout náà a sọ̀rọ̀ doctor
Support.
Ẹ Sister Mariam, ẹ̀yin tẹ́ ní, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, gbogbo ilé, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má kí bọ́sẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
yẹn?
Mo kí gbogbo ilé, happy Easter everyone. Mo ẹ̀yin commenters, mo kí gbogbo commenters, ẹ̀yin panelists, mo bá lókè bọ̀dá láti happy Easter, ẹ káàsán sir. Ṣé rí Sister Mariam, ẹ̀yin tẹ́ ní Africa TV ń sọ yìí pé tó yìí pé tán bá arrest òun, tí Yomi bá arrest òun, yìí pé òun ní àwọn ọmọ, pé kí ló fẹ́ káwọn ọmọ òun fi so kò mọ̀ pé òun bímọ nígbà tó ń dáràn kiri. So question tí mo fẹ́ bi yín nìyẹn o. Ṣé ó ti gbàgbé pé òun bímọ nígbà tó fi ń dáràn, tó ń hùwà ọ̀daràn? Kò rántí pé òun bímọ ń gbogbo gbà yẹn? Tó bá mọ̀ pé òun bímọ, kò ní máa hùwà ọ̀daràn kiri náà.
Àǹtí Debbie, àǹtí Debbie, ṣe tá bá ní ká tá bá ní, àǹtí Debbie, tá bá sọ pé bí ejò ṣe gùn tó la ṣe máa dáná ẹ̀, a máa ti ná bọlé.
Ó lè dáràn sílẹ̀ náà, ṣẹ̀ wá rántí pé ó bímọ pọ̀ ìgbà tó fẹ́ máa dáràn, ìgbà tó ń dáràn, ó rántí pé ó bímọ.
Ọlọ́run ti Ọlọ́run ti gbé bọ̀dà Ọlọ́run ti gbé bọ̀dà Yẹ̀mí lékè. Ó ti yé mi, àǹtí Debbie. Ọlọ́run ti gbé bọ̀dà Yẹ̀mí lókè, Ọlọ́run ti jà fún wọn. So ẹ mọ̀ pé ńgbà mi ò kí máa ń gbèjà rẹ̀. She should just let it slide. Tó bá tún wá ṣe mí o, ṣé nǹkan tí mo sọ ti yé yín? Bọ̀ kọ́ fún ní benefit of doubt, bọ̀ kọ́ má jọ ṣiṣẹ́ pọ̀, kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé nǹkan tí mo sọ ti yé yín mà? So ẹ wò ó, kán gbàgbé ẹ̀, kán jẹ́ kó lọ. Kíkí wọn ní kíkí yàn tó bá kíra wọn kò kí ń ṣọmọ ìyá ìjà. Àyè ìjà lè wọn máa fi sílẹ̀, wọn máa fàyè tiẹ̀ lẹ́sílẹ̀ ni, wọn máa fàyè sílẹ̀ pé nígbà kò ní sẹ́nìtì tó máa fi affect wọn.
Miriam, but láti Ẹ kú ètò everybody, but ńlá ni pé African TV rí pé Yomi ní upper hand yóò lọ lórí case yẹn, nítorí kó sóbà nìyẹn.
Fine sir, mo fine sir.
Òun ṣe pé ilé láti inú ẹ̀ ló ti wá gbogbo pé òun lé ọmọ kéékèèké yẹn, ó kàn give him as excuse kọ́ lè dùn lẹ́nu ẹni tápò òun ló lé ọ̀pá ju Yomi lọ ni. African film máa gbéraga káàkiri ni. Kó tó kó sóbà gan, ẹ wo bó ṣe ń gbéraga kiri tẹ́lẹ̀ tó nígbà tó lọ́dọ̀ Paparano tó ní ẹ òun ti petition kíní kankan tó ṣe gangan kiri bọ́ ó ti pé bí tọ́rọ̀ lọ yìí ení náà, nǹkan méjì tó máa fi kó bá tó máa fi finish pátá ni pé ó wá lo fake NGO kíní,
Thank you, sir.
But
ó wá fi gbá àwọn èèyàn láti gba owó jọ
it's not about pé ẹjọ́ máa ṣe.
Tí ò register. Ẹ mú tẹ́ni yẹn náà.
Mo mọ àwọn èèyàn wa. Ah, mo mọ àwọn èèyàn wa.
Ẹ mú tẹ́ni yẹn.
So please take the right
No,
Tẹ́ni yẹn mute náà.
Wọ́n stream wọn ni, wọ́n stream wọn ni. Ẹ jọ̀ọ́. Àwọn méjèèjì wà lọ́dọ̀ wọn, láwọn méjèèjì wà lọ́dọ̀ Lenchi, so wọ́n stream wọn ni. Ẹ jẹ́ ká listen.
So Lẹ́ńtì gan tó jáde nísìn, ebójú ayé ló wá ṣe, òun náà rí pé ọ̀pẹ òun náà sáré jáde sígbà tó pé gbogbo kàsàlà ti bọ́ọ̀sì pátá, gbogbo nǹkan tó náà sọ̀rọ̀ ọ̀dọ̀ bàbá níjọ́ wo òun gan sì ní tiẹ̀ náà tó náà sì máa ń sà. A lot of things wà ibi tó sún adé òun ló kọ́ sí ẹ̀ nípa ti nurse lẹ́tìn tó ń parí ìjà, òun gan ní tiẹ̀ tó ń gan yẹ kó settle tẹ́ pé òun gan ó dá orí àwọn èèyàn sí gbó lórí pé òun mọ
Ó má jẹ́ pé trap, ó má jẹ́ pé trap gan ni.
Now, so game ni wọ́n play, wọ́n pé because wọ́n ti pé Yomi náà apá gbogbo àwọn tí ọ̀dọ̀ bàbá ti jábọ́, so wọ́n fẹ́ gbé àwọn míì dìde láti wá finish Yomi. Àwọn lẹ́ǹtì yẹ àti Africa tó ń parí ìjà pẹ̀lú ẹ̀, àwọn new team tó tún fẹ́ gbé ìdè yẹn pé àṣírí gbogbo àwọn yòókù ti tú. Lẹ́ǹtì tí ó ti clear rẹ̀ lórí nurse tó ẹ pé olórí gbé bàbá nurse wá nígbà yẹn tó gbá sórí ọ̀dọ̀ Papano, ó wá dọ̀ kiri, ó sá lọ for how many months no, ó jáde ló parí ìjà. Yomi tún fẹ́ lọ, ó fẹ́ wọ another trap mí nìyẹn tó máa tún lò fún tán láti wò pé because wọ́n ipò nìkan ní gbogbo èèyàn náà rí láyé lórí. Mo ní láti pàápàá fún nọ́mbà Yomi gan directly, ó láti fi ọpọlọ lẹ́yìn gan gan sì lẹ́bọ lẹ́rù tẹ́ kó gan judge tí ò tí defend rẹ̀. Ìwọ ló wá ló ń parí ìjà fẹ́ nìkan, ìwọ tó sì ní kó lẹ́bọ.
Ṣe lẹ́ńṣì ló lóun lọ gba nọ́ọ̀sì ni.
Ẹ ló lọ gba nurse, ó lóun ló ń gba nurse, ó wá ń change ọ̀rọ̀ ní ìsìnkú pé kàsàlá ti bọ́ọ̀sì.
Tó gbà ní 20 million Tó lóun gbà ní 20 million.
Exactly, ó wá ń change ọ̀rọ̀ ní ìsìngbà tó pẹ́ kàsàlà bọ́ọ̀sì ó náà. Ó ṣe jẹ́ pé ní ìsìngbà tí gbogbo àṣírí gbogbo wọn tú tán, lẹ́yìn tí wàá jáde síta, lẹ́yìn tí ó ṣe sọ̀bọ̀ láti jọ ẹ̀ ìjọ náà fẹ́ pàwọn àti làgàdà parí ìjà náà tó ń ṣe, tó ń tọ́nu, tó ń ṣépè, tó sọ pé kíní kan ò lè ṣe kíní kan mọ́, olówó bẹ́ẹ̀ ní ló wá ṣe bí èèyàn gidi. Yomi ní láti lu ọpọlọ ẹ̀ kó ó ṣẹ̀ṣẹ̀ wọnú ó wọ game àwọn tó ti bà game jẹ́ tipẹ́tipẹ́ nìyẹn. Ẹni láti bá Yomi sọ̀rọ̀.
Ẹ bá pa tap ẹjọ́ lọ, ẹjọ́ tẹ́ ẹ bá Ẹ má sọ̀rọ̀ mọ́ tó
The same thing African TV. No, kó tó lè sọ pé ibi láti mọ̀ ní pé kó tó lè pé wọ́n pè wọ́n pé wọ́n fẹ́ pa ajẹ́ pé lẹ́yìn ti pé African TV, wọ́n ti jọ sọ̀rọ̀.
Mr. Kunle, Mr. Kunle, hold on.
Lẹ́yìn ti pé African TV, wọ́n ti jọ sọ̀rọ̀.
Mr. Kunle, ẹ jọ̀ọ́, ẹ dúró. Ẹ jọ̀ọ́, ẹ kẹ́ everybody power tap. Ẹ jọ̀ọ́, bí
Ẹjọ́ bá pa tap rẹ̀, wọ́n máa tún gbé ṣòyí lọ náà, ẹjọ́ náà.
Ẹ jọ̀ọ́, let's power tap. Let's hold on.
Ẹ pa tap, ẹ ó yá, ẹ bá wa share show yìí, ẹjọ́ ẹ share, ẹ bá mi share, ẹjọ́ ẹ bá mi share, ẹjọ́ nítorí Ọlọ́run.
Now wọ́n ń gbé new team, wọ́n ń gbé new team, wọ́n ń form another team tó máa tún jáde wá.
Náà ó yá, gbogbo yín ẹ power, gbogbo panelist ẹ power tap o.
So Yomi ní láti wà extra careful. Yíyan because wọ́n ti ń build another team nísìnyí láti finish wọ́n pé àṣírí bàbá ti tú, gbogbo wọn tó wà pẹ̀lú bàbá, gbogbo wọn ti àṣírí gbogbo wọn ti tú, gbogbo wọn ti ń gbórí wọlé. Ẹ pé Bukky Jesse ó ló gbà mọ̀mọ́ Jesse fẹ́ nìkan gbé jáde, ó pé kàṣàlàyé bọ́s àwọn èèyàn wọ́n finish yá yẹ. Now lẹ́yìn lọ gbọ́ wá padà nísìn, ìwọ Yomi dẹ̀ tí wọ́n kọ́ sọ pé wọ́n pe Yomi lẹ́yìn àti this Africa tí wọ́n á ti kọ́kọ́ jọ sọ̀rọ̀ pé káwọn parí ìjà náà, wọ́n fẹ́ wọlé sí lára nìyẹn. Ìjà wo ló ń bàjà kó bàjà náà? Náà Africa ti tẹ̀ ní tó ṣe gan tó sojú àánú nìsín, ó rí pé Yomi ní ọ̀pá àjò ń lọ ní, ó rí pé Yomi lọ́pàá àjò ń lọ ló fi sojú àánú tápó ní ọ̀pá Yomi lọ ní gbogbo ilẹ̀ Africa tí wọ́n máa gbéraga ni, ó máa jánu, ó máa gbéraga ni. Náà ó mọ̀ pé òfin kí NGO tó gbé wáyẹ, ó lè lo ẹ̀wọ̀n lé lórí láti fi dùpọ̀ àwọn ọmọ Nàìjíríà. Náà ẹ̀dẹ̀ mú náà ti fi ó ti fi ẹ̀wọ̀n àtìgbà kan nígbà tó kọ́ bẹ́ẹ̀. Ó ti fi fake NGO, ó ti fi gba owó sínú GoFundMe tó náà ti fi gba owó sí GoFundMe gbà yẹn. Ó dẹ̀ pé tán lọ ní ìpẹ́ ní kí ti ń wọ́tà sí ti GoFundMe bàbá ti tú náà, wọ́n máa wọ́ọ̀dì tiẹ̀ náà pé GoFundMe tó náà fowó kó fi kíní gbà ìyẹn náà máa wá síta ló fi ń wá kó wá bí friend pẹ̀lú àwọn ọ̀dà.
Ṣó náà ní
Àwọn náà fi gbowó náà, ó ní GoFundMe tó fi gbowó gbà ẹ̀ táwọn yẹn fowó, ó fi gbowó gbà ẹ̀ fún Mohbad náà, but account details ẹ̀ ló wà ń bẹ̀, orúkọ ẹ̀ ní orúkọ account ẹ̀ ló wà ń bẹ̀ nínú GoFundMe yẹn. Tó bá kílì pé fẹ́ sanwó, nínú account ẹ̀ lè máa sanwó sí. No, gbogbo tó ń rí ni tó fi padà wá pé kó settle because ọ̀bẹ máa ba ọ náà dì ó. Gbogbo àwọn ẹnu public tí ń unite papọ̀ nísìnyí, wọ́n ti focus lórí Yomi now, ọ̀bẹ máa ba ọ náà dì.
Ẹ rántí nǹkan tó ṣẹlẹ̀ ń bí ìlànà tí everybody ń sọ nǹkan tó mọ̀.
Lọ́la tí ẹ káàárọ̀ sà.
So wọ́n lọ gbé lẹ́sìn wa padà ní lẹ́sìn yẹn sẹ́ńtẹ̀ yẹn súnmọ́ anybody, any platform tó bá jẹ́ pé jà justice lẹ́wà, ẹ mọ́ àlà lẹ́ńtì. Òun gan ní ẹbọ lẹ́rù lórí ọ̀rọ̀ nurse olóṣùn wa níbi tá a dé yìí, because ló ń protect gbàtọ́ náà fẹ́ rí nurse, olóń guide ẹ̀. Gbàtọ́ pé kásàlà bọ́ọ̀sì ló sá lọ ní òyọjúmọ́, ó dé padà ní ìsìn báyìí.
Thank you, Mr. Kunle.
Ẹ jẹ́ bọ́ sílẹ̀.
Ẹ jọ, a máa bẹ̀rẹ̀ látòkè. Ẹ jọ, Aunty Mariam, ó yẹ sọ̀rọ̀ ní ṣókí, then Aunty Debbie máa sọ̀rọ̀.
Èmi ti sọ ti tèmi. Èmi kàn feel pé wọn kọ́ má jọ ṣe mí ní pé kán jọ wá justice mi ní pé jọ kọ́ ṣiṣẹ́ pọ̀, but kí mi kí n kí ẹ kò kí n ṣọmọ ìyá àjà.
Ojú ogun
Ṣé nǹkan tí mo sọ, to my own understanding o.
Mariam.
Tá.
Nǹkan tí ò lè ní pé ojú ogun la wà, èrò ọjà paramọ́, because à ń jagun lọ́wọ́ ni. Ọ̀tá ọ̀tá bí ọ̀rẹ́, ọ̀rẹ́ bí ọ̀tá máa come across. Kì í ṣe gbogbo èèyàn ló yẹ kí Yọ̀mí bá ṣe. Ó yẹ kí Yọ̀mí máa scarce. Are you getting my point?
Thank you.
Mo ń gbọ́ yín sà, mo ń get yín sà.
Kì í ṣe gbogbo platform gan ló yẹ kó máa lọ. Ìjọ lẹ́rẹ́ mi tí mò ń lọ platform káàkiri.
Rárá, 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 mi ò rí yín o.
Mi ò àmọ́ ibi tó máa ń invite mi tí mi
Ẹ káàsán olórí ẹbí, happy Easter.
Mi ò
Ẹ káàsán o.
Ẹ jọ̀ọ́,
Happy Easter o.
Àgbàlagbà dẹ̀ ni kò ṣe é pọ̀
Ẹ wò, kò ń ṣe pé Bọ̀dá Yomi dédé wá sí ọ̀dọ̀ ẹ ṣì invite àti call ló gbé Bọ̀dá Yomi débẹ̀. They personally called him and it was African TV ló bẹ̀rẹ̀ láàárọ̀ yìí láti bí 2 a.m.
Ṣé bàbá tí bọ́lẹ̀?
ní lẹ́sìn ti wà lórí live.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á sọ̀rọ̀ ẹlẹ́yìn kọ̀ọ̀kan. Tẹ́ bá ti ń wọlé, ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ máa mute. God bless us. Uncle àti iṣẹ́ ti ṣe tán. Aunty Debbie, ẹ sọ̀rọ̀.
Tó wà lórí ọ̀kadà ni.
Ẹ bóyá wọ́n wà lójú ọ̀nà.
Ẹ káàsán, mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo mọ̀dálà tí ẹ káàsán, mo kí gbogbo àwọn commenters, gbogbo àwọn panelists, mo kí gbogbo yín pátápátá. Ah, ẹ̀mí wa ṣe ọ̀pọ̀ ọdún láyé lórúkọ Jésù. Àjíǹde Jésù ló wáyé lénìí. Gbogbo ohun tó bá ti dòkú nínú ayé wa, ó máa jíǹde lórúkọ Jésù. Ògo wa di Ọlọ́run á sọ ògo wa di ọ̀tun nípasẹ̀ àjíǹde Jésù. Ṣé ẹ rí ẹ, Sister Mariam, kò yé yín torí èmi mọ̀ dájú pé kò sígbà tẹ kò tí ì pẹ́ tẹ wọnú justice yìí. Ẹ lè mọ ipa tí so kò lè jẹ́ kẹ́ ẹ mọ ipa, kò lè jẹ́ kẹ́ ẹ mọ ipa burú èyí tí kí ló lòun jẹ́ tí Africa TV tó ti kó nínú justice for Mohbad. Ipa burú má lè gbàgbé tí Africa TV ti kó lórí justice for Mohbad yìí. So ṣé rí, a sọ pé kí Yomi kó má bá yàn kan ṣe bọ̀. Ṣé rí, lọ́wọ́ tá a wà yìí, ojú ogun le. Tí ń pé ìwọ ni pé ó fẹ́ òun fẹ́ settle, wọ́n fẹ́ ṣe kinní kan, kò kí ń ṣe time yìí rárá àti rárá, kì í ṣàsìkò yìí, because a mọ nǹkan, a mọ àrà tí Africa TV, a mọ àrà tó fi, a mọ àrà tó dá nínú justice for Mohbad, a mọ àrà tó dá. So kò tiẹ̀ yẹ kí irú ibi tó ń sọ pé yé Mr. Yomi lọ yẹn nísìnyí, bóyá tó ń sọ pé ẹni irú ẹni tó ń lọ host tó ń fẹ́ settle fún wọn àti Africa TV sìn, kò tiẹ̀ kí ń ṣe ẹni tó wọ̀ tiẹ̀ rárá àti rárá. Kò kí ń ṣe ẹni tí ó ṣe kí ni, kò kí ń ṣe ẹni tó wọ̀ tiẹ̀, because lórí ọ̀rọ̀ nurse, ó gbé òun, ó wà lára àwọn tó gbé wa débi tá a dé lórí ọ̀rọ̀ nurse. Kò ṣe nurse, a mọ ipa tó kó fún wa lórí ọ̀rọ̀ nurse. Nígbà tó di pé ọ̀rọ̀ yẹn le tí wọ́n drag ẹ̀, òun ló lọ tá a dédé rí mọ́ tó disappear lórí social media. Mi ò tiẹ̀ wá mọ ibi tó tún ti rá wá nísìn tó ti wá sọ pé tó mi mọ bí tó ti wá, mi mọ bí tó ti jáde wá, tó wá sọ pé ó sọ pé òun fẹ́, tó sọ pé òun fẹ́ settle. Ara àwọn tó bà justice for Mohbad jẹ́, òun lẹni tí wọ́n náà pè ní, tó ń pè ní lẹ́ńṣì yẹn, because nọ́ọ̀sì criminal ní nọ́ọ̀sì ní nọ́ọ̀sì, òun ló dẹ̀ hide ẹ̀, ó hide identity nọ́ọ̀sì yẹn fún wa. Gbogbo bí wọ́n ṣe béèrè lọ́wọ́ ètò tán dẹ̀ sọ pé ó mọ in and out ẹ̀, at least ó ní àwọn kan tó sọ kó tó di pé àwọn èèyàn mọ̀ pé ó mọ̀ nípa nurse, tán dẹ̀ sọ pé kó provide ẹ̀, kó ṣe, tó ń fún wa ní fake kínní. Ìgbà tí wọ́n drag ẹ̀ ló kúrò lórí social media. So ó wá lọ́sọ̀kùn orúkọ wá dé padà nísìn o. Ìwọ yẹn náà wá sọ pé ó fẹ́, náà wá sọ pé ó fẹ́ parí ìjà fún yàn kan àti yàn kan. Ìwọ tó jẹ́ pé ìwọ gan fúnra ẹ̀gbọ́n ọ̀daràn ni ẹ́ nínú justice for Mohbad. Gbogbo ẹnu mo fi sọ, lẹ́ṣìn ọ̀daràn ni nínú justice for Mohbad yìí.
So kò kí ń ṣe àsìkò yìí ní èèyàn ní African TV á sọ pé òun fẹ́ bá lásọ pé òun fẹ́ bá Yomi ṣe. So Mr. Kunle ti sọ̀rọ̀, Ọlọ́run ní jẹ́ kó sọ̀rọ̀ náà. Nǹkan tó wà ń bẹ̀, point tó wà ń bẹ̀ ni Mr. Kunle ti mú jáde yẹn. So point tó wà ń bẹ̀, òun ni wọ́n ti yọ jáde yẹn. Ok, wọ́n rí pé gbogbo nǹkan dàrú sí, olúkálukú wọn wá ń sọ̀rọ̀, wọ́n wá ń jẹ́wọ́, wọ́n wá ń jẹ́wọ́, wọ́n wá ń sọ tẹnu wọn. Mi dàtí pé mo kàn busy lánàá ni, so that's why tí mi ò fi gòkè lánàá nígbà tí gbogbo wọn wá ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, because gbogbo wọn náà tí wọ́n wá ń sọ̀rọ̀ ń bì lánàá, tí gbogbo wọn tó lókàlùkù wọn wá ń sọ nǹkan tí wọ́n mọ̀, gbogbo wọn yẹn náà ló da àwọn ló ba justice for Mohbad jẹ́, because ẹ ti ní gbogbo àṣírí yìí lọ́wọ́ tipẹ́tipẹ́, ẹ ò sọ̀rọ̀, ẹ ò sí anything. Ìgbà tẹ́ wá rí pé àṣírí àwọn ọ̀gá yín pátápátá wá túná, tẹ́ rí pé àkàrà ti tú sí epo, gbogbo yín wá jáde, ẹ ṣe wá bẹ̀rẹ̀ sí ní sọ, ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ, eléyìí sọ tiẹ̀, eléyìí sọ tiẹ̀. Gbogbo yín jọ lọ̀daràn, gbogbo yín lẹ́jọba justice for Mohbad jẹ́ náà. Gbogbo wọn pátápátá, gbogbo ìwọ tó mọ one or two things tó jẹ́ nǹkan secret tó dẹ̀ sọ nígbà tó mọ̀, ó wá yẹ wá rí pé gbogbo ẹ̀ dàrú náà, gbogbo yín wá jáde, wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Gbogbo ọlọ́daràn, gbogbo àti ikọ̀ táwọn ọ̀gá wọn látòkè ṣe àtàwọn náà, the same thing ni, the same thing, the same òṣùwọ̀n kan la máa fi wọn ẹ̀ṣẹ̀ gbogbo wọn. Gbogbo wọn ló jọ da justice ìburú, gbogbo wọn ló jọ bá wà débi tá a délé ní. Gbogbo wọn lọ̀daràn, gbogbo wọn láláì lóòótọ́, gbogbo wọn ní ìkà ọ̀dájú ènìyàn. Mo mute for now.
Aunty Debbie, thank you for that submission. Kan tẹ́mi náà fẹ́ sọ lánàá nìyẹn. Thank you. Onílé.
Debbie, mo ti gbọ́, ó ti yé mi dáadáa báyìí, ó ṣe ń yé mi bọ̀ ni.
Ilé bá ń ba ẹnu o.
Ẹ ṣé.
Onílé, ẹjọ́ àtòkè ní ẹjọ́, ẹ má bínú.
Yeah, thank you. Thank you, Kid Boss. Ẹ káàsán, lórí ẹbí, ẹ káàsán, gbogbo commenters. Mo kí yín, ẹ káàsán. Sister Debbie ti sọ̀rọ̀ tẹ́mi fẹ́ gùn lé lórí. Mo wá fẹ́ fi orin yìí back ẹ̀. Àfọwọ́bà filẹ̀ nílé ayé jẹ́. Ẹ má wáyé máa ya ẹ̀dá aráyé. Ẹ rántí ọjọ́ tẹ́ ó sùn tẹ́ ò ní jí. Ẹ rántí ọjọ́ tẹ́ ó sùn tẹ́ ò ní jí. Ẹ rántí ọjọ́ tẹ́ ò ní lè gbápá mọ́. Ẹ rántí ọjọ́ tẹ́ ò ní lè jẹun mọ́. Ibi tí Mohbad lọ, gbogbo wa la ṣe máa lọ. A ti mọ bí ti Mohbad ṣe rìn báyìí, a ti mọ bọ́n ṣe ṣe. Ẹ tí ì mọ bí tiyín ṣe fẹ́ jẹ́. Èèyàn ò ní gbin àlùbọ́sà kó dọjọ́ tó fẹ́ ka, kó débẹ̀ kó lóun fẹ́ ka ilá, wípé ilá lóhun òun ká. Gbogbo nǹkan tẹ́ ẹ bá wù níwà pátápátá lẹ máa jèrè ẹ̀ kẹ́ ẹ tó kúrò nílé ayé ń bí. Ilé ayé lẹ̀san wà. I tell you the fact. Ilé ayé òun lẹ̀san wà. Gbogbo nǹkan tẹ́ ẹ bá gbìn pátápátá òun lẹ máa ká. Ìyẹn bẹ́ẹ̀. Ìkejì, ọ̀rọ̀ mi fẹ́ lọ sọ́dọ̀ Break the Silence díẹ̀. Mo fẹ́ rọ̀ wọ́n, mo fẹ́ bẹ̀ wọ́n wípé kí wọ́n dúró dáadáa. Mo mọ̀ pọ́n ti dúró dáadáa náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n mo tún fẹ́ kán tún dúró dáadáa nítorí àwa tá à ń tẹ̀lé wọn, kán lè protect wa, kán mọ ibi tán máa máa lọ, kán má máa jẹ́